Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ 19 oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni láti ajá sí ọmọ apá kìíní. Àkọ́sórí wa la rí nínú ìwé Jeremáyà orí 3 ẹsẹ̀ 22. Yí padà, ẹ̀yin ọmọ apẹ̀yìndà, èmi ó sì wo ìpẹ̀yìndà yín sàn. Sá wò ó, àwa tọ̀ ọ́ wá, nítorí ìwọ ni Olúwa Ọlọ́run wa. Jeremáyà orí 3 ẹsẹ̀ 22. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Lúùkù orí 15. A bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 32. Ó sì wí pé ọkùnrin kan ní ọmọkùnrin méjì. Èyí àbúrò nínú wọn wí fún bàbá rẹ̀ pé, "Bàbá, fún mi ní ìní rẹ tí ó kàn mí." Ó sì pín ohun ìní rẹ̀ fún wọn. Kò sì tó ijọ́ mélòó kan lẹ́yìn náà, èyí àbúrò kó gbogbo ohun tí ó ní jọ, ó sì mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n lọ sí ilẹ̀ òkèèrè. Níbẹ̀ li ó gbé fi ìwà wọ̀bìà ná ohun ìní rẹ̀ ní ìnákúnàá. Nígbà tí ó sì ba gbogbo rẹ̀ jẹ́ tán, ìyàn ńlá mú ní ilẹ̀ náà, ó sì bẹ̀rẹ̀ sí di aláìní. Ó sì lọ, ó dára rẹ̀ pọ̀ mọ́ ọlọ́rọ̀ kan ní ilẹ̀ náà, òun sì rán an lọ sí oko rẹ̀ láti tọ́jú ẹlẹ́dẹ̀. Ayọ̀ ni ìbá fi jẹ oúnjẹ tí àwọn ẹlẹ́dẹ̀ ń jẹ ní àjẹyó, ẹnikẹ́ni kò sì fi fún un. Ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀, ó ní, àwọn alágbàṣe bàbá mi mélòó mélòó ni ó ní oúnjẹ àjẹyó àti àjẹtì, èmi sì ń kú fún ebi níhìn-ín. Èmi ó dìde, èmi ó tọ̀ bàbá mi lọ, èmi ó sì wí fún un pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ, èmi kò sì yẹ ní ẹni tí à bá máa pè lé ọmọ rẹ mọ́. Fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Ó sì dìde, ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí bàbá rẹ̀ rí i ní òkèèrè, bàbá rẹ̀ rí i, àánú ṣe é, ó sì súré, ó rọ̀ mọ́ ọn lé ọrùn, ó sì fi ẹnu kò ó lé ẹnu. Ọmọ náà sì wí fún un pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ, èmi kò yẹ lé ẹni tí à bá máa pè lé ọmọ rẹ mọ́. Ṣùgbọ́n bàbá náà wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, ẹ mú ààyò aṣọ wá kánkán kí ẹ sì fi wọ̀ ọ́, ẹ sì fi òrùka bọ̀ ọ́ lọ́wọ́ àti bàtà sí ẹsẹ̀ rẹ̀. Ẹ sì mú ẹgbọrọ màlúù àbọ́pa wá kí ẹ sì pa á, kí a máa jẹ, kí a sì máa ṣe àríyá. Nítorí ọmọ mi yìí ti kú, ó sì tún yè, ó ti nù, a sì rí i. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣe àríyá. Ṣùgbọ́n ọmọ rẹ̀ èyí ẹ̀gbọ́n ti wà ní oko, bí ó sì ti ń bọ̀ tí ó súnmọ́ etí ilé, ó gbọ́ orin òun ijó. Ó sì pe ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ wọn, ó béèrè, kí ni a mọ nǹkan wọ̀nyí sí? Ó sì wí fún un pé, àbúrò rẹ̀ dé, bàbá rẹ̀ sì pa ẹgbọrọ màlúù àbọ́pa nítorí tí ó rí i padà ní àlàáfíà àti ní ìlera. Ó sì bínú, ó sì kọ̀ láti wọlé. Bàbá rẹ̀ sì jáde, ó sì wá ìṣìpẹ̀ fún un. Ó sì dáhùn, ó wí fún bàbá rẹ̀ pé, wò ó, láti ọdún mélòó wọ̀nyí li èmi ti ń sìn ọ́, èmi kò sì rú òfin rẹ rí, ìwọ kò sì tí ì fi ọ̀wọ́ ọmọ ewúrẹ́ kan fún mi láti fi bá àwọn ọ̀rẹ́ mi ṣe àríyá. Ṣùgbọ́n nígbà tí ọmọ rẹ yìí dé, ẹni tí ó fi panṣágà run ọrọ̀ rẹ, ìwọ sì ti pa ẹgbọrọ màlúù àbọ́pa fún un. Ó sì wí fún un pé, ọmọ, Nígbà gbogbo ni ìwọ ń bẹ lọ́dọ̀ mi, ohun gbogbo tí mo ní ní tìrẹ. Ẹsẹ̀ 32, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó yẹ kí a ṣe àríyá kí a sì yọ̀ nítorí àbúrò rẹ yìí ti kú, ó sì tún yè, ó ti nù, a sì tún rí i. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bàbá mi jẹ́ Ọlọ́run tó lè ṣe ohun gbogbo. Ó lè yí ajá padà sí àyànfẹ́ ọmọ. Bó ṣe ti Ọlọ́run, àwọn tí kò tíì di àtúnbí ni ajá, bí a ti rí nínú ìwé Mátíù orí 15 láti ẹsẹ̀ 21 dé ẹsẹ̀ 28. Apẹ̀yìndà náà ni a tún lè pè ní ajá. Nígbà tí Pétérù sọ̀rọ̀ nípa àwọn apẹ̀yìndà nínú ìwé Pétérù kejì orí 2 ẹsẹ̀ 22, ó ní òwe òtítọ́ ni ó ń ṣẹ sí wọn lára pé ajá tún padà sí èébì ara rẹ̀ àti ẹlẹ́dẹ̀ tí a ti wẹ̀ mọ́ sínú ọ̀fọ̀ nínú ẹrẹ̀. Pétérù kejì orí 2 ẹsẹ̀ 22. Aláàánú ni Ọlọ́run, àánú rẹ̀ lè yí àwọn ẹlẹ́ṣẹ̀ tó burú jù sí àwọn àyànfẹ́ ọmọ. Nínú ìwé Tímótíù kìíní orí 1 ẹsẹ̀ 15, Paul Àpọ́stélì wí pé, mo fi ìgbà kan jẹ́ olórí àwọn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run yí padà, ó sì di olórí àwọn àpọ́stólì, bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kejì orí 11 ẹsẹ̀ 5. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ọ̀dọ́ ajíhìnrere kan tó jèrè ọkàn púpọ̀ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú òtítọ́ ṣubú sínú panṣágà. Lẹ́yìn ọ̀rẹyìn, Sátánì tàn án jẹ pé kò lè rí ìdáríjì gbà lọ́dọ̀ Ọlọ́run láéláé. Ó gba irọ́ náà gbọ́, ó sì ń gbé nínú ẹ̀ṣẹ̀ títí ó fi di ọjọ́ kan. Ó ṣe àìsàn, wọ́n sì gbé e lọ sí ilé ìwòsàn. Wọ́n fi sí wọ́ọ̀dù kan pẹ̀lú olùṣọ́ àgùntàn kan, ẹni tí ó máa ń ka Bíbélì rẹ̀ déédéé. Ajíhìnrere náà fẹ́ràn olùṣọ́ àgùntàn náà. Ní ọjọ́ kan, olùṣọ́ àgùntàn náà bi í pé ṣé Kìrìsìtẹ́nì ni. Ó ní òun ti fi ìgbà kan jẹ́ Kìrìsìtẹ́nì. Nígbà tí olùṣọ́ àgùntàn náà béèrè kí ló dé tí kò fi tẹ̀lé Ọlọ́run mọ́, ó sọ ìtàn rẹ̀. Lójú ẹsẹ̀, olùṣọ́ àgùntàn náà fi hàn án nínú ìwé mímọ́ pé ó lè rí ìdáríjì àti ìmúpadàbọ̀sípò. Lẹ́yìn náà, ó gbàdúrà pẹ̀lú rẹ̀, a sì mú ọ̀dọ́ ajíhìnrere náà bọ̀ sípò. Ayọ̀ gba ọkàn rẹ̀. Ní òwúrọ̀ ọjọ́ kejì, olùṣọ́ àgùntàn kò rí ọ̀dọ́ ajíhìnrere náà. Nígbà tí ó bi àwọn nọ́ọ̀sì léèrè nípa rẹ̀, wọ́n sọ fún un pé ó ti fi tayọ̀tayọ̀ jáde láyé. Ọlọ́run fi àánú gba ọ̀dọ́mọkùnrin náà láàyè láti kúrò nínú èébì rẹ̀ kí ó tó mú un lọ sílé. Ọlọ́run fẹ́ láti mú àwọn apẹ̀yìndà bọ̀ sípò nígbà tí wọ́n bá padà sọ́dọ̀ rẹ̀ nítòótọ́. Kò sí inú dídùn sí ikú tàbí ìparun. Nínú ìwé Jeremáyà orí 3 ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14, ó bẹ àwọn apẹ̀yìndà láti mọ ẹ̀ṣẹ̀ wọn kí wọ́n sì yí padà sí i. Ọlọ́run máa ń gba àwọn ènìyàn tó ní ìrẹ̀lẹ̀ ọkàn àti ìrora àyà, ó sì máa ń mú wọn bọ̀ sípò. Ọmọ onínàkúnà náà jẹ́ apẹ̀yìndà, ẹni tí ó rí àánú bàbá rẹ̀ gbà, a sì mú un padà bọ̀ sí ipò. Ládùrú ohun gbogbo tí ó ṣe nígbà tí ó ronúpìwàdà tí ó sì gbé ìgbésẹ̀ tó yẹ láti padà sọ́dọ̀ bàbá rẹ̀, ó gbà á tayọ̀tayọ̀. Ọlọ́run ní inú dídùn sí kìkì àwọn ọmọ rẹ̀ tó ti sọnù láti padà bọ̀ sílé. Tí o bá ti bojú wẹ̀yìn, má ṣe gba Sátánì láàyè láti parọ́ fún ọ pé Ọlọ́run kò lè dáríjì ọ́ láéláé. Ó ń dúró dè ọ́ pẹ̀lú ọwọ́ rẹ̀ ní ṣíṣí. Padà sọ́dọ̀ rẹ̀ nísinsìnyí. Kókó inú ẹ̀kọ́ yìí.
Ọlọ́run ṣetán, ó sì lè mú àwọn apẹ̀yìndà wá sọ́dọ̀ ara rẹ̀. Ohun gbogbo tí wọ́n nílò láti ṣe ni kí wọ́n padà sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú ọkàn òtítọ́. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn Onídàájọ́ orí 17, orí 18 àti orí 19 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Kí ló lè wẹ ẹ̀ṣẹ̀ mi nù? Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.